Department táwọn Faransé bá níbi ìyẹn mọ̀ jẹ́ ìyẹn ní wípé.
Àwọn tó wá ń kọ́ dáadáa.
Àwọn ìyàwó ànábì.
Àwọn tó jẹ́ òkè òlè.
Ọmọ alálùbárí àwọn ló ń jẹ́ owó gúrò lọ́wọ́lọ́wọ́.
Láàánú mo ti kó bẹ̀ tí
Àwọn tí Makadonuga ń sìn rèé.
Àwọn tí wọ́n kówó náírà bẹ̀ tìlẹ̀ lọ́wọ́ rè. Àwọn náírà bẹ̀ tìlẹ̀ lọ́wọ́ rè.
Bàbá mi àjà
Tó bá rí sisi kan nílé ijó, tó bá ń fojú sọ, tó tún fara sọ, ṣùgbọ́n kò kí ń ṣe taste ọmọ tí wọ́n máa
Pàṣẹ gbé mi lé o. Yàtọ̀ ní pàṣẹ lé. Kò ṣẹ́ ní àwọn customers pouch ni ọ̀yá àti.
Kọ́rin bíbá ni.
Àwọn customers pouch ni. Àbá àwọn náà bẹ̀rẹ̀. Owó náírà bẹ̀rẹ̀ sí lábẹ́rẹ́ lé.
Ó dà pé sáyé pẹ̀lú owó tó fi
Wọ́n á mú ẹni.
Tó dà.
Wọ́n lè kankan yẹ̀ wò. Ó sì kẹ̀. Ó sún bí. Àtẹ̀lẹ̀ nù. Ọmọ ọwọ́ yẹn. Ọmọ ọwọ́ yẹn. Ọwọ́ yẹn.
Pàṣọ sà, ẹ mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti yà mí lẹ́nu. Nígbà tá a fi lè fún ní Amẹ́ríkà, gbogbo àwọn wèrè tí mo ti rò pé corporate ni wọ́n fẹ́ ṣe gba máìkì báyìí. Wọ́n dẹ̀ sinmi. Wọ́n dẹ̀ sinmi Amẹ́ríkà.
Fújì lè yàrá yẹn. Ọlọ́run á jẹ́
Wọ́n wípé bon appétit. Pàṣẹ bon appétit o. Àgbà àgbà bon appétit. Àgbà mi o. Jíbọ́lá lè lérè àwa gọ́ọ̀mẹ̀ntì of Fuji, Alábí Alájì, ọmọ alájà, bàbá alájà, gbọ́ ó lẹ́yìn Paso, àtẹ̀tún fi Pasuma, ọ̀gá ńlá Fuji, lolórin tí wọ́n ń sọ lọ́wọ́ Kúnlé Àmàmà, bẹ́ẹ̀ ni yóò sì máa rí títí ayérayé Kúnlé Paso.
Ó ṣe bẹ́bẹ́.
Ẹgbọ́n Kúnlé Paso.
Ó ṣe dáadáa.
Ṣe dáadáa. Kúnlé Paso.
Ó ṣe bẹ́bẹ́.
Ọlọ́pẹ́ àmà o, ìjọba tó ń kọ fújì, ọ̀gá bá tí wọ́n ń sọ. Owó adé pàtí kan, wọ́n gbé nẹ̀sí fún ẹ. Tó bá dẹ̀ jẹ́ kúdàyà ni wọ́n mú. Ó yá sọ fún wọn pé òkì ń mẹ̀nẹ̀ sí àmọ̀láyà ló bá ń jẹ, wọ́n gbé fùfú yẹn fún ẹ. Kí á sọ fún wọn pé òkì ń jẹ fùfú, ìwọ òkì ń jẹ jollof rice. Ló bá dé pàtí kan, náà bá gbé fún ẹ kíá yàkọjá lẹ wípé òkì ń jẹ o. Ó wá dé pàtí kan, Àjíbọ́lá, wọ́n gbéyàn wá o, ọlọ́pẹ́ Kúnlẹ̀ àmàmà ìwọ́dà kì í jẹ yẹn. Ètè farapa o, ọlọ́pẹ́ àmàmà bóyá kọjá lẹ pé òkì ń jẹ yẹn, òkì ń jẹ yẹn o, òkì ń jẹ yẹn, òkì ń jẹ yẹn o. Pàṣẹ. Ibi tó bá ti péjọ tó jọ̀rọ̀ lọ́rọ̀ ṣáá ni wọ́n sọ tó péjọ àbòsí o. Wọ́n bá pè é sí jọ sọ fún wọn kò kí n ṣalábòsí o. Ṣùgbọ́n